Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Daddy àti mummy, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ la wà lápá bí eléyìí tí a ti ń kàn sí pé ẹ tún kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3, ṣé àlàáfíà lẹ wà, gbogbo lè ń kọ́? Ǹjẹ́ ká máa kí yín lọ́tún, ká máa kí yín lọ́sì, ká máa kí yín ní jákèjádò àgbáńlá ayé ní gbogbo ibikíbi tí ẹ bá wà. Ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, ṣé a máa ń sọ fún yín pé ìfẹ́ yín lára wa òun náà ló jẹ́ ká máa tẹ̀ wájú. Ìfẹ́ yẹn tẹ́ ẹ ní sí wa òun náà ló jẹ́ ká tún máa ṣe míì sí o. Ìfẹ́ ọ̀hún tẹ́ ẹ ní sí wa tó jẹ́ pé ní gbogbo ìgbà tá a bá ti dé sórí agbágbé, ìṣẹ̀lẹ̀ máa ń tẹ̀lé wa. Lẹ́ẹ̀kan sí i, àdúà ló yẹ yín la fi máa ń sọ pé etí tẹ́ fi ń gbọ́ wa ní gbogbo ibikíbi tẹ́ bá wà, Ọlọ́run ò ní jẹ́ kí etí náà ó di. Ṣe rójú tẹ́ fi ń wo gbogbo àwọn fídíò wa, Ọlọ́run ò ní jẹ́ kí ojú náà kò ní fọ́. Àdúrà wa ni pé àtàwa àti yín, àtẹ̀yìn àtàwa, àlàáfíà ara òun ni àjọ máa wà. Àlàáfíà òun náà ni a sì fi mọ́ gbádùn ara wa. Lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò. Quadri Hamzat òun ló kọ mi. Àwọn nǹkan kan bẹ tó jẹ́ pa ní láti yanjú ẹ̀. Mo dẹ̀ fẹ́ sọ fẹ́yìn yẹn wá pé kẹ́ ẹ jọ̀ọ́, ẹ máa tẹ̀lé wa bí a bá ṣe ń gbé ọ̀rọ̀ náà wá, ẹ máa tẹ̀lé wa bí a bá ṣe ń bá ọ̀rọ̀ náà lọ, nítorí pé ó jẹ́ nǹkan tá a gbọ́dọ̀ trace kanlẹ̀kanlẹ̀ títí tí a fi rí ìsàlẹ̀ ọ̀rọ̀ náà. Òun náà ni lórí ọ̀rọ̀ Sir Murphy Àfọlábí tó jẹ́ pé kọ́lọ́n kó bá wa dẹlẹ̀ fún ẹ̀gbọ́n yìí, kọ́lọ́n kó bá wa dẹlẹ̀ fún ẹni rẹ̀ tó kú. Ṣé a máa sọ pé Sir Murphy Àfọlábí, òṣèré orí ìtàgé tó gbajúmọ̀, tó gbajúgbajà, ẹni tó jẹ́ pé kò síbi tí wọ́n ti mọ̀ jákèjádò àgbáláyé, ìyẹn tó bá jọmọ Yorùbá o, kò sí bó ṣe ní mọ̀ Sir Murphy Àfọlábí. Ó ṣeré títí tí ó fèrè tíátà, ó fi ṣe nǹkan rí. Ó ṣeré títí, ó fèrè tíátà, ó fi gun òkè àgbà. Sir Murphy Àfọlábí ó lo ìgbésí ayé ẹ̀ pẹ̀lú àlàáfíà, ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé àsìkò tí oníkálukú bá kọ pé ó máa lò, kò sí nǹkan kan tó lè dínkù tàbí tó lè fi kún. Ìdí nìyẹn tí àwọn àgbàlagbà fi bọ̀ tí wọ́n fi máa ń sọ pé àwáyé ikú ò sí, gbogbo wa náà ò ní à ń lọ sọ́run àrèmábọ̀. Kọ́lọ̀ ń jẹ́ kí ọdún kó jìnnà síra wọn, ò ní àdúrà tí òǹkálùkù máa ń tọrọ. Now, ó wá ṣe ọ̀rọ̀ aláwo kò ṣaláwo, ó sọ̀rọ̀ àwọn àáfàá kò ṣe tàwọn àáfàá, ó sọ̀rọ̀ ó fún mi lóyún kò gbà á, ó sọ̀rọ̀ àwọn àáfàá kan tán ní àwọn ò ní lè ṣàdúrà fún, ó sọ̀rọ̀ ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìṣe wa, kó tó di pé a wọnú agbami ètò finally, ẹ jẹ́ kí n mú ìpolówó ọjà ẹyọ kan péré wá fún yín. Ìpolówó ọjà ẹyọ kan péré, ẹ jẹ́ mú wá fún yín. Tẹ́ bá ti gbọ́ ìpolówó ọjà náà tán, á wà tẹ̀ wájú lórí ètò. Ṣùgbọ́n ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́ ìpolówó ọjà yẹn kó tó di pé a tẹ̀ wájú. Ṣé mo sọ fún yín pé iléeṣẹ́ kan bẹ̀ fún àǹfààní ẹ̀yin tó jẹ́ pé ẹ ṣẹ̀ ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́, iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé ewé àti egbò òun ni àwọn ń lọ papọ̀, ni wọ́n ń lọ papọ̀ lọ́nà tìgbàlódé. Iléeṣẹ́ OEA Herbs, ewé àti egbò òun ni wọ́n ń lọ papọ̀ ní ọ̀nà tìgbàlódé tí wọ́n sì fi ń ṣe àwọn ọmọ ìdádámọ̀ lóore Lélẹ́yìí tó jẹ́ pé bí àwọn èèyàn bá ṣe ń gbẹlura, bẹ́ẹ̀ náà ló sì ń ṣiṣẹ́ nú ara wọn, tó ní kálukú dẹ̀ ń jẹ ìgbáládùn ewé àtegbò lọ́nà tìgbàlódé, torí pé iléeṣẹ́ OEA wọ́n ti lọ ewé àtegbò tá à ń sọ yìí, wọ́n ti lọ papọ̀ tó jẹ́ pé ẹ lè mọ̀ pé oògùn ìbílẹ̀ gan ni, torí wọ́n ti lọ papọ̀. Ó ti wà ní capsule, ó ti wà ní olómi, ó ti wà ní powder. Tẹ́ bá wá ṣàkíyèsí pé nǹkan kan ń bẹ lára yín tó dàbí àìsàn, ẹ gbìyànjú kẹ́ lọ́ máa lo gbogbo àwọn egbòogi tó bá ń jáde láti iléeṣẹ́ OEA Herbs. Bẹ́ẹ̀ bá ṣe ń gbẹlura, àlàáfíà ó sì máa dé. Ẹ̀sìn yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ní kinní kan tí wọ́n ń pè ní ọṣẹ Túdè. Mo sọ fún yín pé ọṣẹ Túdè jẹ́ ọṣẹ kan tá a polówó ní ọdún tó kọjá, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó rà á ni wọ́n padà pè mí pé lóòótọ́ agbára Ọlọ́run wà ní ọṣẹ Túdè yẹn o. Ṣé ẹ mọ̀ pé aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA máa ń jẹ́ kó yé wa pé ọṣẹ Túdè bó ṣe wà powerful tó, torí ọṣẹ kan tán pè ní ọṣẹ ìṣẹ̀ǹbáyé tí wọ́n láwọn jogún lọ́wọ́ ìyá tó bí àwọn. Ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA wa máa ń sọ pé bí àwọn èèyàn ṣe ń ròyìn ọṣẹ yẹn tó, gbogbo ìgbà ni wọ́n fi máa ń sọ wípé ọṣẹ tẹ́ wá rí yìí o, agbára Ọlọ́run ló wà nínú ẹ̀ o. Ṣùgbọ́n tó bá lo ọṣẹ Túdè, tó bá ti fi wẹ̀, gbogbo tó dàbí ìṣòro, òkè ìṣòro nínú ayé ẹ̀ á dẹ̀ máa kúrò ńbẹ̀. Gbìyànjú kó o pé ọ̀gá àgbà aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA, sọ fún ẹ kó o gbọ́ nípa ọṣẹ Túdè lórí ètò yìí. Sọ pé wọn náà nídìí ọṣẹ Túdè ẹyọ kan, kó o dẹ̀ bí wọ́n pé iṣẹ́ wo ló ń ṣe, àti pé tó bá ra ọṣẹ Túdè náà, àǹfààní wo ló lè jẹ́ ń bẹ̀. Ẹ já gbọ́ polówó wọn kó tó di pé a wà tẹ̀wájú lórí ètò.
Health is wealth, they say. To therefore enjoy a sound mind and body, OEA Herbs and Shrub Spices is your sure plug. OEA Herbs and Shrub Spices stands out when it comes to herbal products that knock out various health challenges like pile, blood purification, stomach ache, backache, manpower, sexual prowess, menstrual pains, fibroids, stroke, paralysis, high blood pressure, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, body itching, and the likes. Herbal products by OEA Herbs and Shrub Spices will put an end to your health challenges of any kind. OEA Today Soap is also another fantastic product that solves any spiritual problem. Seeing is believing. Pay a visit today to OEA Herbs and Shrub Spices at OEA Compound along Old Ondo Benin Express Road, opposite Villa Farm Junction, beside Ogun State College of Health Technology, Ilese Ijebu, Ogun State, Nigeria. Telephone 091 5957 9685. WhatsApp 081 8653 6480. OEA Herbs and Shrub Spices. Your sun health is our concern.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, iléeṣẹ́ OEA Herbs, bó ṣe jẹ́ gangan òun náà lẹ ti gbọ́ yẹn o. Tó ẹ̀yin olólùfẹ́ wa, kó a tó di pé a lọ, ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA, kẹ́ ẹ láǹfààní láti pè wọ́n pé ẹ gbọ́ nípa ọṣẹ Túdè lórí ètò Quadri Hamzat o, kẹ́ ẹ dẹ̀ jẹ́ kán mọ̀ pé ẹ̀yin náà ẹ nídìí ẹyọ kan bẹ̀. Nọ́mbà wọn rèé, nọ́mbà wọn rèé, kẹ́yìn náà láǹfààní àti pè wọ́n, +34. Ṣé mo sọ fún yín pé ọ́fíìsì wọn, head office wọn bẹ níjẹ̀bú Òde, ṣùgbọ́n ẹni tó nílé iṣẹ́ gangan, àwọn branches wọn tó wà nílùú èbó, ibẹ̀ làwọn dúró sí. Wọ́n lọ́fíìsì kan ní Spain, wọ́n dẹ̀ ní kan ní United Kingdom. Phone number wọn lélẹ́yìí: +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yẹn dáadáa: +34 603 840 850. Ẹ̀yin yẹn wá, ẹ pè wọ́n, ẹ lè get wọn lórí WhatsApp àti lórí direct call pẹ̀lú nọ́mbà yẹn. Now, tó bá wá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kí á tẹ̀ wájú lórí ètò. Mo sọ fún yín pé ó ṣe ọ̀rọ̀ àáfàá kò ṣàáfàá, ó sọ̀rọ̀ àwọn babaláwo ò ṣe babaláwo, bí àwọn àáfàá kan bá ṣe ni wọ́n ń sọ pé ní tàwọn, àwọn ò ní ṣe Murphy Àfọlábí. Bẹ́ẹ̀ ni wọ́n ń sọ̀rọ̀ pé àwọn aláwo kan, àwọn náà sọ àwọn ọ̀rọ̀ kan. Ṣùgbọ́n àtọ̀rọ̀ kìíní, àtọ̀rọ̀ kejì àti gbogbo ẹ̀, kó tó di pé a tiẹ̀ gbé ẹ̀kúnrẹ́rẹ́ wá gan, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ já gbọ́ díẹ̀ Ẹ jẹ́ á gbọ́ díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ kan tó tẹ̀ wá lọ́wọ́. Ìdí tá a fi sọ fún yín pé àwọn aláwo wọ́n ti sọ̀rọ̀ sókè, ẹ jẹ́ á gbọ́ díẹ̀ díẹ̀. Tá a bá wá gbọ́ yẹn, òun ni yóò wá tọ́ wa sọ́nà níbo gan la ń lọ.
Aláwo nílùú Òṣogbo ti kọ́kọ́ gbáradì láti sin òkú Murphy Àfọlábí. Ǹjẹ́ kí ni Murphy Àfọlábí ní í ṣe pẹ̀lú àwọn aláwo? Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ máa gbọ́rọ̀ yẹn dáadáa o.
Olórí ẹbí lágboolé
Ẹ máa gbọ́rọ̀ yẹn dáadáa o. Ṣé ẹ mọ̀ pé kíkú tí Murphy Àfọlábí kú, lásìkò ìgbà tó kú, ǹjẹ́ ẹ mọ̀ pé ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni pé wọ́n máa gbé lọ sí ìlú abínibí ẹ̀, ìyẹn ní ìlú Òṣogbo? Ṣùgbọ́n ṣàdédé ni wọ́n sọ pé àwọn kan nínú ẹbí wọ́n ní wọ́n sọ pé inú ilé rẹ̀ gangan òun nìkan sí ilé ẹ̀ tó ní tó wà ní Ìkòròdú. Wọ́n ní bá sọ pé ibẹ̀ ní kí wọ́n sin sí o. Now, látìgbà yẹn wọ́n sì kọ̀rọ̀ síra wọn lẹ́nu náà fi gbé Murphy Àfọlábí lọ sí inú ilé ẹ̀ eléyìí tó wà ní Ìkòròdú, tó fi jẹ́ pé ibẹ̀ ni wọ́n sin sí. Ó wá sí ọ̀rọ̀ àwọn aláwo, kò sí ọ̀rọ̀ àwọn àfáà. Àwọn kan ní mùsùlùmí ni, àwọn kan ní aláwo ni. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé tó bá jẹ́ mùsùlùmí àbí ó bá jẹ́ aláwo, èyíkéyìí tí ò bá jẹ́ ń bẹ̀, òkú tó bá ti kú, ẹ̀ ṣe jẹ́ àfilẹ̀, yàtọ̀ sí ká máa sọ̀rọ̀ ẹ̀ dáadáa. Tó kú bá ti kú, aláwo ni, Kìrìsìtẹ́nì ni, mùsùlùmí ni, ẹ̀ ṣe jẹ́ àfi ìdájọ́ ká fi ilẹ̀ fọlọ́hún. Tó bá sọ pé aláwo ni, ìwọ ò ní ṣàdúà fún. Ìwọ tó fẹ́ ṣàdúà fún yẹn gan, ṣó o mọ bí ìkẹyìn ayé tiẹ̀ gan ṣe máa rí ṣá? Òkú tó ti kú, àdúrà ló yẹ ká máa fi ránṣẹ́ sí wọn. Àmọ́ lẹ́yìn ọ̀rẹ́ yìí, àwọn nǹkan tá a rí gbámú tó dàbí ìròyìn tá a rí pé ó jáde sí orí agbágbé, òun làwọn tí a sọ pé kẹ́ ẹ gbọ́ yẹn o. Ṣùgbọ́n ẹ ti mọ̀ pé kó tó di pé a tẹ̀síwájú, a máa ń kọ́kọ́ fẹ́ fún yín ní àwọn ìròyìn eléyìí tó bá jáde. Ní kété tí a bá ti wá fún yín ní ìròyìn tó jáde tán, a wá play voice note eléyìí tí ó gbé ọ̀rọ̀ tá à ń sọ gangan, eléyìí tó gbé jáde wá fún yín. Ṣùgbọ́n lára àwọn ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, ọ̀rọ̀ Murphy Àfọlábí yìí, òun náà la fi máa ṣíde, òun náà la fi máa ṣe ìròyìn alákọ̀ọ́kọ́ gẹ́gẹ́ bí a ṣe rí gbámú lójú òpó ìròyìn àwọn BBC Yorùbá. Ìròyìn kan rèé tó jáde tó ní kí Ọlọ́run, kété tá a bá ti wá ka ìròyìn tán, màá wá lọ play voice note nípa àwọn aláwo yẹn, màá wá play ẹ̀ fún yín. Kí Ọlọ́run kó dáwọ́ ikú òjijì dúró lágbo eré tíátà, Ọdúnládé Adékọ́lá òun ló sọ bẹ́ẹ̀. Ìròyìn kan rèé tó sọ pé ẹnìkan tó jẹ́ gbajúgbajà òṣèré tíátà Ọdúnládé Adékọ́lá ti rawọ́ ẹ̀bẹ̀ sí Ọlọ́run láti fi òpin sí bí ìṣẹ̀lẹ̀ ikú òjijì bó ṣe wọ́pọ̀ lágbo amúlùdùn ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú fọ́nrán kan tó gbé sí orí òpó ojú òpó Instagram ayélujára ẹ̀, ó ní kò ṣeé ṣe kí òun béèrè ìbéèrè lọ́wọ́ Ọlọ́run, ṣùgbọ́n òun rawọ́ ẹ̀bẹ̀ sí pé kó ti ilẹ̀kùn ikú òjijì lágbo àwọn òṣèré tíátà. Ọlọ́run tí a kò lè béèrè ìbéèrè lọ́wọ́ rẹ̀ nítorí òun ni Ọlọ́run wa. Mo gbà á ládùúrà pé kí Elédùmarè kó ti ilẹ̀kùn mọ́ ikú òjijì lágbo àwọn òṣèré àti ní ilé gbogbo wa pátápátá. Ó fi kún pé lórúkọ Jésù. Tí a kò bá gbàgbé, òṣèré tíátà méjì ló jáde láyé ní ọ̀sẹ̀ tó kọjá ní òwúrọ̀ ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 13 oṣù karùn-ún ní ariwo ẹkún tó sọ ní agboolére tíátà Yorùbá. Gbajúmọ̀ òṣèrékùnrin ní Mukaila Adédìgbà ó jẹ́ pé Ọlọ́run. Kúnlé Afod nínú àtẹ̀jáde kan tó fi sí orí Instagram rẹ̀ ló ti kéde ikú àgbà òṣèré náà. Bákan náà, ní òwúrọ̀ ọjọ́ Àìkú tó jẹ́ ọjọ́ kejì síra wọn, ọjọ́ 14 oṣù karùn-ún ni Murphy Àfọlábí náà tó jáde láyé lẹ́ni ọdún 49, 49. Nígbà tó ń fi ìdí ikú Murphy Àfọlábí múlẹ̀ fún àwọn BBC Yorùbá, alága ẹgbẹ́ TAMPAN Bọ́lájí Amúsàn, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Mr Latin, ló ní ìṣẹ̀lẹ̀ náà ó ló bani lọ́kàn jẹ́ gidi gan ni. Ìròyìn míì tí mo tún rí gbámúrè o lọ́wọ́ ìsàlẹ̀ níbi tí wọ́n ti sọ wípé Wọ́n ti gbé olórí Elizabeth Ọpẹ́olúwa Akínmúdà wọ ààfin Ilé-Ifẹ̀. Ọjọ́ Àbámẹ́ta ní ayẹyẹ náà òun ló wáyé o. Làwọn èèyàn bá sọ pé ẹ kí Ọọ̀ni kú oríire, torí pé oríire ńlá ló jẹ́. Bákan náà, ìròyìn kan rèé tó sọ pé afurasí ajínigbé mẹ́rin wọ́n kó sí gbàgà àwọn ọlọ́pàá nípìnlẹ̀ Èkìtì, tí ìròyìn ọ̀hún sì sọ pé ó ní oríṣiríṣi àwọn nǹkan olóró ni àwọn ọlọ́pàá bá lọ́wọ́ wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ òun lélẹ́yìí tẹ́ fi mọ̀ pé ojú lalákàn fi máa ń ṣọ́rí o. Wọ́n ní afurasí ajínigbé mẹ́rin wọ́n kó sí páńpẹ́ àwọn ọlọ́pàá nípìnlẹ̀ Èkìtì. Ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá nípìnlẹ̀ Èkìtì, Dáre Ògúndáre, ó ti fojú àwọn afurasí 16 hàn fún ẹ̀sùn ìwà ọ̀daràn lọ́kan-ò-jọ̀kan. Mẹ́rin nínú àwọn afurasí yìí ni wọ́n ní àwọn náwó gan ní agbègbè Òkè Àkó nípínlẹ̀ Èkìtì àti àwọn apá abìkan ní ìpínlẹ̀ Kwara. Ògúndáre tó sọ àrídájú rẹ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Èkìtì kò ní fi ààyè gba ìwà ọ̀daràn. Ní kété tí àwọn bá ti parí ìwádìí ni àwọn máa gbé àwọn afurasí ọ̀hún lọ sí ilé ẹjọ́. Ó ní àwọn ọlọ́pàá Èkìtì pẹ̀lú àjọṣepọ̀ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Kogi làwọn jọ náwó gan àwọn afurasí náà, tí orúkọ wọn sì ń jẹ́ Abu Hasan, tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Danger, àti Abubakar Sodiq. Ó ní àwọn afurasí méjèèjì yìí ló jẹ́ ògbóǹtarìgì ajínigbé tí wọ́n ń ṣọṣẹ́ ní agbègbè Ìyèmẹ̀rọ, Òkè Àkó, Ìrẹ̀lẹ̀, Ìpàwọ́ Èkìtì. Kọmíṣánná ọlọ́pàá náà ní àwọn tó ti kó sí páńpẹ́ àwọn afurasí yìí, àwọn ni wọ́n dá wọn mọ̀, tí wọ́n sì náwó sí wọn pé àwọn ló jí àwọn gbé. Ó ní ìbọn tiwantiwa kan àti ọta ni àwọn bá lọ́wọ́ wọn lásìkò tí ọwọ́ tẹ̀ wọ́n. Bákan náà ló ní ìwádìí ń tẹ̀síwájú láti ṣe àwárí àwọn ọmọ ẹgbẹ́ wọn mìíràn tó ti sá lọ. Ó fi kún wípé ọwọ́ òfin tó tẹ àwọn afurasí mìíràn, Umar Hasan àti Yusuf Lawal, fún ẹ̀sùn wípé wọ́n ya wọ agbègbè Àyẹ́ńkò ní ẹ̀dá ilé Èkìtì, tí wọ́n sì jí obìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Mary Ọlájùmọ̀kẹ́ gbé. Ó ní lẹ́yìn tí àwọn afurasí náà tí wọ́n gba owó ìtúsílẹ̀ ni wọ́n tó tú obìnrin náà sílẹ̀. Ó ṣàlàyé pé àdá méjì àti 82,200 tó jẹ́ owó ìtúsílẹ̀ ni tí àwọn náà tí wọ́n ná kù nínú igbó tí wọ́n sá sí, ó ní àwọn bá lọ́wọ́ wọn. Wọ́n ní àwọn sì bá gbogbo nǹkan yìí ní ọwọ́ wọn lásìkò tí ọwọ́ àwọn tẹ̀ wọ́n. Nígbà tí ọwọ́ òfin bà wọ́n, wọ́n ní fúnra wọn ni wọ́n ń jẹ́wọ́. Ó fi kún pé àwọn afurasí yòókù ní ọwọ́ bà fún ìwà ṣíṣe ẹgbẹ́ òkùnkùn àti olè jíjà. Ìròyìn pọ̀ gan tá a rí dìmú, ṣùgbọ́n kó tó di pé a play voice note eléyìí tá a sọ fún yìí, ẹ jẹ́ kí n fún yín ní díẹ̀. Ọkùnrin kan bẹ tó jẹ́ pé ọ̀rá ni wọ́n sọ pé ó fi kọ́ ilé alárànbarà. Ìṣẹ̀lẹ̀ ńlá, ìṣẹ̀lẹ̀ ìyanu òun ló jẹ́ fún ọkùnrin náà tí wọ́n sọ pé ó wà ní orílẹ̀-èdè Indonesia. Ẹ gbọ́ bí ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ ẹ̀ ṣe lọ. Ó ní ọ̀rá tó tó 35,000 òun ni mo ṣàjọ láti fi kọ́ ilé mi yìí. Arákùnrin kan tó ń jẹ́ Gary Benchelogib, wọ́n ní ó bẹ̀rẹ̀ ètò kólẹ̀kódọ̀tí àti ìpolongo tó pè ní Sungai Watch láti máa kó gbogbo àwọn ike àti ọ̀rá eléyìí tó bá ṣàn sí ojú odò àgbàrá ní orílẹ̀-èdè Indonesia, pàápàá ní agbègbè Bali àti Java. Ó lé ní mílíọ̀nù tọ́ọ̀nù ìdọ̀tí tí àwọn èèyàn ń jù sọnù ní orílẹ̀-èdè náà lọ́dún 2021 nìkan. Inú òkun àti àwọn odò míì sì ni wọ́n ń padà sí. Ọ̀gbẹ́ni Benchegib yìí, ó fi ọ̀rá tó ṣà tó kójọ tó rí he, ó fi gbogbo ẹ̀, ó sì fi kọ́ ilé tó ń gbé. Arákùnrin náà sọ fún àwọn BBC wípé ọ̀rá tó tó 35,000 ni òun fi kọ́ ilé òun o, ilé alárànbarà yìí tó ní ibùsùn tó sì dáa gbà. Ó ní ilé ìdáná, balùwẹ̀ àti àwọn nǹkan amáyédẹrùn míì tó nílò. Ó ní òun fi ọ̀rá kọ́ ilé ọ̀hún.
Láti fi hàn pé àwọn ọ̀rá eléyìí tá à ń sọnù, wọ́n ní ó wúlò. Bákan náà, ìròyìn míì tó rè ní ọwọ́ ìsàlẹ̀ tí mo rí gbámú níbi tí ó ti sọ pé ìkọlù àwọn agbébọn ó ti ń kọjá àlà báyìí o. Wọ́n ní níṣe ni òkú tún sùn lọ rẹpẹtẹ ní agbègbè kan ní ìpínlẹ̀ kan. Agbègbè wo ni? Ìpínlẹ̀ wo ni? Òun náà lẹ́gbọ̀ọ́ ẹ̀kúnrẹ́rẹ́ báyìí. Wọ́n ló kéré tán ìlú mẹ́jọ ní agbègbè Dankumi níjọba ìbílẹ̀ Maru, ìyẹn ní ìpínlẹ̀ Zamfara, òun ni àwọn agbébọn ti ṣe ìkọlù ní ìpínlẹ̀ Zamfara náà. Ìkọlù tó wáyé, wọ́n ló ti pa ènìyàn 46 tí wọ́n sì dáná sun àwọn ìlú náà àtàwọn ohun ìní wọn. Bákan náà ni wọ́n ń kojú àwọn ìpèníjà lọ́gọ́ọ̀rọ̀ pẹ̀lú àwọn agbébọn tó ń ṣèkọlù sí wọn ní gbogbo ìgbà. Nínú ọ̀rọ̀ rẹ̀, Kánsílọ̀ Iliasu Salisu Dagara, ó ní àwọn ará agbègbè náà wọ́n wà nínú ìbànújẹ́ àti ìfòyà nítorí pé ẹ̀rù ń bà wọ́n. Wọ́n ní láàrin oṣù yìí nìkan, àwọn agbébọn ti ṣèkọlù sí wọn ní ìgbà 17, 17 times. Nínú ìkọlù àkọ́kọ́, àwọn èèyàn 51 ló kù. Nínú ìkọlù ẹlẹ́ẹ̀kejì, àwọn èèyàn 17 ni wọ́n ṣèkọlù sí ní agbègbè Ayingetso àti Fari. Ìkọlù mìíràn tó tó wáyé, èèyàn 54 ló tó kú, tí àwọn 46 mìíràn tí wọ́n tó kú. Bákan náà ni wọ́n ké síjọba kó jọ̀wọ́ kó ṣàánú àwọn o, kí wọ́n pèsè ètò ààbò eléyìí tó múnádóko fún wọn ní ìpínlẹ̀ Zamfara. Ní báyìí, ìjọba ti kó àwọn ẹ̀ṣọ́ aláàbò síbẹ̀, àmọ́ ìbẹ̀rùbojo sì gba ọkàn àwọn èèyàn tí wọ́n sì ní ìgbìyànjú ó sì ń lọ lọ́wọ́. Ẹ̀yin yẹn wa, ká má dá yín lágara gẹ́gẹ́ bí àdéhùn tá a ṣe fún yín. Mo fẹ́ ṣe àfihàn ohun kan tí àwọn aláwo fi ránṣẹ́ àti àwọn ọ̀rọ̀ kan eléyìí tó jẹ́ pé ó tún ṣe kókó tó yẹ kẹ́ ẹ mọ̀. Ẹ jẹ́ ká farabalẹ̀ ká tẹ̀lé, ẹ jẹ́ á farabalẹ̀ ká jọ gbọ́.
Ẹbí lágboolé àwọn gbajúgbajà òṣèré tíátà ní tí ó dolóògbé Murphy Àfọlábí, Alàgbà Iyìọlá Lateef Yusuf, ti jẹ́ kí ó di mímọ̀ pé níṣe ni àwọn ti gbáradì láti tẹ́wọ́ gba ìyókù ara olóògbé Murphy Àfọlábí láti sin sí agboolé wọn ní ìlú Òṣogbo ṣáájú kí ọ̀rọ̀ tó yípo láti sin sí ilégbèé rẹ̀ tí ó wà ní agbègbè Àdámọ́ nílùú Ìkòròdú nípìnlẹ̀ Èkó. Alàgbà náà nínú ìdáhùn rẹ̀ sí ìbéèrè àwọn ikọ̀ akọ̀ròyìn pé ṣé olóògbé Murphy Àfọlábí kò kọ́ ilé sí ìlú Òṣogbo ni, olórí ẹbí náà ní òun kò mọ̀ bóyá ó kọ́lé sí ìlú abínibí rẹ̀ ọ̀hún tàbí kò kọ́ ilé síbẹ̀. Àmọ́ ṣáájú ni ó ti ṣèlérí pé òun máa ṣe àtúnṣe agboolé àwọn lẹ́yìn tí òun bá ṣe ayẹyẹ ọdún 49 ti ọjọ́ ìbí rẹ̀, èyí tí ó ṣe láìpẹ́ yìí, àmọ́ tí ikú ò jẹ́ kí ó lè mú ìlérí rẹ̀ ọ̀hún ṣẹ. Alàgbà Iyìọlá Lateef Yusuf, ẹni tí í ṣe olórí ẹbí lágboolé àwọn Murphy Àfọlábí, Ilé-Ifẹ̀ Tuata, ní àdúgbò Ọ̀kànlá nísàlẹ̀ Ọ̀ṣun nílùú Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun. Alàgbà náà nínú àlàyé rẹ̀ jẹ́ kí ó di mímọ̀ pé aláwo ni bàbá tí ó bí Murphy Àfọlábí, Olóyè Fábùnmi Àfọlábí, tí òun náà ti di olóògbé ní ọdún tí ó pẹ́ díẹ̀.
Ṣe rí, ẹ sì máa gbọ́ kínní ẹ̀ síwájú o. Ǹjẹ́ ẹ mọ̀ pé ìjẹ́rìí ayé òun ni ìjẹ́rìí àlùkìyámọ̀? Lọ́pọ̀lọpọ̀ ìgbà tí a bá sì ń sọ̀rọ̀, ó yẹ ká máa ro àwọn nǹkan kan, àwọn nǹkan kan, àwọn nǹkan kan tó yẹ ká máa rò. Ta ló mọ̀ pé Murphy Àfọlábí, tá a bá ṣàgbàgbé, a mọ̀ pé ẹni tó bá ń jẹ́ Murphy, Mọ̀rúfù ni. Kò dẹ̀ sẹ́ni tó bá ń jẹ́ Mọ̀rúfù, mùsùlùmí ni. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe ẹ̀sìn ìbílẹ̀ yẹn, gbogbo wọn náà gbàgbọ́ wípé àwọn lè jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀ lóòótọ́, ṣùgbọ́n ẹ̀sìn kan ó máa ń wà lára ẹ̀sìn méjì tó wà láyé tán náà máa ń sìn. Ẹ jẹ́ kí n fi àpẹẹrẹ kan lélẹ̀ fún yín kẹ́ ẹ lè gẹ́ẹ̀tì nǹkan tí mò ń sọ. Ẹ worú bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé oníṣẹ̀ṣe ni wọ́n? Orí oyè tí wọ́n wà kì í sórí oyè mùsùlùmí, kò dẹ̀ ń ṣe oyè Kìrìsìtẹ́nì, ṣùgbọ́n gbogbo èèyàn mọ̀ pé Kìrìsìtẹ́nì ní Ọọ̀ni of Ifẹ̀, bẹ́ẹ̀ wọ́n dẹ̀ ń practice ìṣẹ̀ǹbáyé. Ẹ já lọ sórí Aláàfin nígbà ayé wọn. Aláàfin ìlú Ọ̀yọ́, Ọba Lámídì Adéyẹmí, kò sẹ́ni tí ò mọ̀ pé mùsùlùmí ni wọ́n, tí wọ́n máa ń kírun jímọ̀ lọ kírun yídì. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, ẹ̀sìn ìbílẹ̀ òun ni wọ́n ń practice. Ipò Aláàfin kò ń ṣe ipò mùsùlùmí, kò ń ṣe ipò Kìrìsìtẹ́nì, bí ó ṣe pé ipò ọba aládé tó jẹ́ pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn. Ìṣẹ̀ṣe òun ni wọ́n dẹ̀ fi ń practice. Àtọ̀pọ̀lọpọ̀ àwọn ọba míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ wo Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ẹ wo àwọn ọba míì káàkiri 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 káàkiri, yàtọ̀ sí àwọn ọba tó jẹ́ pé ilẹ̀ mùsùlùmí làwọn wà ń tiwọn. Àṣírí kan tó wá wà ń bẹ̀ ni pé ta ló mọ̀ pé bàbá tó bí Murphy Àfọlábí ló kọ́ bàbá Yẹmí Ẹlẹ́bùìbọn níṣẹ́? Nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí, ibẹ̀ láti padà gbọ́ wípé bàbá tó bí Murphy Àfọlábí, bàbá yìí gangan ló kọ́ bàbá Yẹmí Ẹlẹ́bùìbọn ṣẹ́ iṣẹ́ awo, iṣẹ́ ifá àtàwọn nǹkan míì tó ní ṣe pẹ̀lú tìbílẹ̀. Lẹ́yìn ìgbà náà, ìgbà tí bàbá Fábùn ẹ̀ bàbá Yẹmí Ẹlẹ́bùìbọn tí wọ́n ń kọ́ṣẹ́ ifá lọ́dọ̀ bàbá Murphy Àfọlábí, àwọn náà tí mọ̀ ń gbà yẹn pé lóòótọ́ Murphy Àfọlábí náà tó padà wà kọ́ṣẹ́ ifá lọ́dọ̀ tàwọn náà. Ibi tá à ń lọ ni pé nínú abala kejì ètò wa yìí, ẹnìkan tó tú àṣírí wípé pẹ̀lúpẹ̀lú bí Murphy Àfọlábí ṣe jẹ́ pé onífà ni, oníṣẹ̀ṣe ni, ó sì mọ̀ pé mùsùlùmí lòun. Kódà ẹni tí Murphy máa ń kírun lẹ́yìn ẹ̀, onítọ̀hún ti padà sọ̀rọ̀. Ẹni tí Murphy Àfọlábí tó ń kírun lẹ́yìn ẹ̀, onítọ̀hún ti padà sọ̀rọ̀, tó sì sọ̀rọ̀ síta pé ẹ̀yìn òun gan ni Murphy Àfọlábí ti ń kírun. Ó tú àṣírí ọ̀rọ̀, ó tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀, ṣùgbọ́n yẹn ẹ gbọ́ ní abala kejì ètò wa, níbi tó jẹ́ pé màá mú wá fún yín, màá fi tó yín létí, ẹ̀yin gan ó dẹ̀ rí pé ẹ̀yin ṣé pé nǹkan kù síbi kan tí nǹkan báyìí, ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀ o. Ẹ ṣe yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì ni wípé Murphy Àfọlábí èèyàn ni, kò ń ṣọmọdé, ẹ̀sìn tó bá wù ló lè ṣe. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yìí kó máa lọ sí ọ̀dọ̀ gbogbo àwọn tí wọ́n sọ pé wọ́n ní àwọn ò lè ṣàdúrà fún Murphy Àfọlábí ń tà wọ́n. Ṣé tẹ́lẹ̀ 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 rí ẹni tá a bá ṣàdúrà fún tó ń hùwà ìpè, ṣé bẹ́ẹ̀ mọ̀ pé ìpè ni yóò máa bá ẹni tá a bá dẹ̀ ń ṣépè fún tó jẹ́ pé ìwà àdúrà ló ń wù, ṣé ẹ mọ̀ pé ìwà àdúrà òun ni yóò máa bá a? Nítorí náà gbogbo ẹ̀yin yẹn wá, ó ṣe aláwo kò ṣe aláwo, ó ṣe muslim ó ṣe muslim, Ọlọ́run nìkan ló ní ìdájọ́ lọ́dọ̀ o. Ẹ jẹ́ ká ní lọ́kàn wípé ìdájọ́ Ọlọ́run nìkan òun ló ní lọ́dọ̀. Lábala kejì ètò yìí, ibẹ̀ máa ti tú pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀. Ìmáàmù tí Murphy Àfọlábí ń kírun lẹ́yìn ẹ̀gán tó tú àṣírí nǹkan kan yàtọ̀ fọ́rọ̀ ìrun àtàwọn nǹkan kan. Ibo lọ̀rọ̀ yẹn ti kan MC Olúọmọ lóṣòdì? Á débẹ̀ nínú abala kejì ètò wa yìí, kẹ́ ẹ máa tẹ́tí lẹ́kọ̀ọ́. Ẹ ṣé gan ni o fún gbígbọ́ tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà. A kí yín wípé ẹ ṣé gan ni. A dẹ̀ ń dúpẹ́ pẹ̀ ń patronize gbogbo àwọn tí a bá ń polówó ọjà wọn fún yín. Lágbára Ọlọ́run, iná ò ní tán owó yín o. Quadri Hamzat òun ló kọ mi. A tún pàdé lágbára Ọlọ́run ní abala kejì ètò yìí. Ẹ ṣeun tẹ́ ń gbọ́.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ QHTV, Accra and beyond.